Dédé ìwòyí, ẹ̀yin tó ń gbọ́ wa nílé lóko lájò àti gbogbo káàkiri gbogbo àgbáyé láti kàn ní BBC News Yorùbá tó wà nílùú Àbújá. Ibẹ̀ la wà. A wà ní Moshood Abiola ní National Stadium tó wà nílùú Àbújá, níbi tí ìwọ́de tí ó ti wáyé ní ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Ìkan nínú àwọn olùwọ́de òun náà ni ẹ ti wà níwájú mi báyìí láti sọ ohun tí wọ́n ń ṣe ìwọ́de lórí. Níbi tá a wà yìí, a rí àwọn ọlọ́pàá, a rí àwọn agbófinró, bẹ́ẹ̀ ni a rí àwọn ikọ̀ ààbò ara ẹni, ààbò ìlú, àwọn náà jẹ́ tá à ń pè ní civil defence, àwọn náà wà níbí yìí. Ní báyìí, ọ̀kan nínú àwọn tó ń ṣe ìwọ́de tó jẹ́ ọ̀kan gbòógì nínú wọn, ó wà níbí láti wá bá a sọ̀rọ̀ lórí ohun tí ó fà tí wọ́n fi ṣe ìwọ́de nílùú Àbújá. Kí lórúkọ yín tó ń gbọ́ wa?
Ẹ ṣé gan sà, orúkọ mi ni Ọmọlé Ìbùkún Olúwa. Wọ́n ní wípé ìwọ́de wa, wọ́n ní pé àwọn kan ló ń sponsor wa. Irọ́ ni o. Wọ́n ní wọ́n sponsor wa against Yorùbá president ní. Irọ́ ni o. Yorùbá president ń febi pa wá o, ebi ń pa wá o. Àwọn ọmọ Nàìjíríà ń pariwo ebi ń pa wá o. Gbogbo àwọn táwa ń bí, Yorùbá, Ìgbò, Haúsá, gbogbo wa la wà ń bí pé ebi ń pa wá. Torí ebi tó pa wá la ṣe wà ń ta o. A lè kú sínú ilé, ó better ká kú síta. Lẹ́bi máa pa wá kó pa wá síbí, ó better ju kẹ́bi pa wá sínú ilé lọ. Ebi pa wá la ṣe wà ń ta o. Ẹni tí ó bá pa wá kó pa wá, kẹ́bi tó pa wá kú o. Ibi tá a wà yìí, àní kúrò bẹ́ẹ̀ until tí gọ́ọ̀mẹ̀ntì bá tó dáhùn wa, tó bá tó dáhùn ìbéèrè wa. Kí là ń béèrè? A ní káwọn gọ́ọ̀mẹ̀ntì kán dá owó epo padà sí oye tó wà kó tó gbàjọba ní May 29, 2023. A ní pé owó iná kó padà sí bó ṣe wà kó tó di May 29, 2023. A ní pé owó àwọn tax tó ti fi lé wa lórí láti pàtàkì dé kó dá padà. Nǹkan tá à ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ebi ló pa wá ta ṣe wà ń tà o. Ebi pa gbogbo wa o, àti Yorùbá àti Ìgbò àtàwùsá. Ẹ bá yẹ kọ́tọ̀ yín jẹ́ o, ẹ bá yẹ kọ́tọ̀ yín jẹ́ pé àwọn kan ló fẹ́ yọ president Yorùbá o. Gbogbo wa là ń protest, gbogbo wa là ń wọ́de wípé president Yorùbá eléyìí, ó febi pa Yorùbá o, ó febi pa Haúsá o, ó febi pa Ìgbò o. Ẹ jẹ́ kí gbogbo wa jáde.
Ẹ ṣe àwọn ẹ gẹ́gẹ́ bí ẹ sọ pé a wà ní Moshood Abiola National Stadium léwu tó wà nílùú Àbújá, níbi tí ètò ìwọ́de tó ti ń wáyé ní ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Lára àwọn tí wọ́n sọ náà ni pé wípé ìjọba tó wà lórí àlùfáà yìí, ó ń febi pa wọ́n, wípé ìyàn mú, bẹ́ẹ̀ sì ni owó epo náà ó ti ó gbówó lórí. Tó ara eléyìí ni wọ́n ń ṣe ètò ìwọ́de fún lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ àkọlé òun náà ni wọ́n gbé jáde. Lára àkọlé tó gbé jáde ni pé àwọn fẹ́ kí àwọn ológun wípé kó wá gba ìjọba lórílẹ̀ Nàìjíríà. Lára náà ni pé wọ́n ní wọ́n tún ní pé àwọn pé kí ẹ̀ka kò pín sí ìjọba aninilára, ìyẹn náà tá à ń pè ní end bad governance. Ogbẹ̀ náà ni ó wà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí láti kan ní BBC News Yorùbá. Ibẹ̀ náà ni tó wà nílùú Àbújá, ibẹ̀ náà ni a wà láti mú bí ètò ṣe ń lọ lọ́wọ́, bó ṣe lọ lọ́wọ́lọ́wọ́ báyìí láti mú wá sí orí ìkànnì yìí. Lẹ́yìn ní wá sí wà níbí pẹ̀lú bí gbogbo ètò bá ṣe ń lọ, bẹ́ẹ̀ náà ni a mọ̀ láàmọ̀ jẹ́ kí a máa fi tó yín létí. Gẹ́gẹ́ bí a sọ pé àwọn ọlọ́pàá, àwọn agbófinró, gbogbo wọn náà ni wọ́n wà níbí láti mójútó ètò ààbò, láti rí pé ètò ààbò ó lọ ní ìrọwọ́ àti pé ètò ìwọ́de yóò lọ ní ìrọwọ́ àti ìrọsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ló wà níbí yìí. Ariwo tí àwọn èèyàn pè ní pé ebi ń pa àwọn o, wọ́n ní pé ebi ń pa àwọn. Lára àkọlé náà ni pé àwọn agbófinró wípé wọ́n ṣe ké mọ́, wípé wọ́n ṣe kán jẹ́ kí iṣẹ́ kó wọ́n jẹ́ kó jẹ́ pátá. Ìyẹn ni pé kó mọ̀ di pé wọ́n máa ń ṣe gbogbo eléyìí yóò jẹ́ eléyìí wípé kó jẹ́ iṣẹ́ pátá fún àwọn national, àwọn tó wà ní ilé-ìgbìmọ̀ aṣòfin.
What are we saying? What are we saying? What are we saying? What are we saying? We are hungry.
Gẹ́gẹ́ bí a sọ pé ṣáájú pé àwọn agbófinró, àwọn ààbò ara ní ààbò ẹ̀mí, Nigeria Security and Civil Defence, àwọn náà wà níbí láti rí i pé ètò ìwọ́de náà ni ó lọ ní ìrọ̀wọ́ àti ní ìrọsẹ̀ nílùú Àbújá. Ẹ bá ẹ rí i pé àwọn ikọ̀ ológun, ìyẹn Nigeria Army, Nigeria Police, àwọn agbófinró, gbogbo náà ni ó wà níbí láti mójútó ètò ààbò, láti rí i pé ètò ààbò náà ó lọ ní láti pé ètò ààbò wà ní ìlú Àbújá.
Look at them, they are the protester. Look at them over there. They are bringing people to come and scatter us. They are there. They are coming. Police are with them. Please hear us today. We're not going
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Look at them. The police want to If the police like, they should not arrest them. It is the police. It is the police that is provoking violence. Look at it. Look at it. Don't put the camera on my face. Look at the evidence behind you. Look at it. Look at the evidence. It's their character. Don't put that trash on my face, officer. I didn't come here to joke.
We are not here for joke.
The police are protesting. They are provoking violence.
For joke.
You said we will not wait here while your father.
Ẹjẹ́ ni wá gẹ́gẹ́ bí a sọ dájú pé a wà ní pápá ìṣeré Moshood Abiola National Stadium, èyí tó wà nílùú Àbújá, níbi tí ètò ìwọ́de tó ti ń wáyé báyìí nílùú Àbújá. Ibẹ̀ náà ni a wà báyìí. Ohun tí à ń gbọ́ lábẹ́nu ṣùgbọ́n tí a ò tí ì fi ìdí abájọ rẹ̀ lémọ̀ ni pé ó ní àwọn kan, àwọn olùwọ́de mìíràn tó ti dé báyìí sí pápá ìṣeré Eagle Square yẹn láti wá ṣe àtìlẹ́yìn fún ìjọba tó wà lórí àlééfà báyìí, ṣùgbọ́n àti fìdí ẹ̀ múlẹ̀. Ibẹ̀ náà ni à ń lọ. A fẹ́ mọ̀ tó láwọn náà gbé àkọlé kan dání, a fẹ́ mọ àwọn àkọlé tí wọ́n gbé dání, a fẹ́ mọ ohun tí wọ́n wá síbí yìí láti wá ṣe. Ẹ̀yin nìyẹn wá, ẹ mọ̀ tí kò lórí ìkànnì yìí, ẹ sábà bá wa ká lọ. Gbogbo bá ṣe ń rí òun náà ni a ó mọ̀ fi tó yín létí.
Are you videoing these people?
They said no protest. Are you part of those people?
Ẹ̀yin ènìyàn wa, ti rí àwọn olùwọ́de mìíràn tí wọ́n dó sí apá òkè ibi tí à ń lọ báyìí. A fẹ́ mọ ohun tí àwọn náà ló lórí bóyá láti wá darapọ̀ mọ́ àwọn tó ń ṣe ètò ìwọ́de tó wà ní iwájú pápá ìṣeré National Stadium, láti darapọ̀ mọ́ wọn nípa láti fòpin sí ètò ìjọba tí wọ́n sọ pé ó ń mú ìnira bá àwọn ènìyàn. Àwọn náà ni a rí ní apá òkè bí yìí. A fẹ́ mọ ohun tí wọ́n ń sọ àti ohun tí ibi tí àwọn náà dé lórí ohun tí wọ́n ní. Ohun tí wọ́n pápá tí wọ́n ohun tí àwọn lè yìí, ohun tí wọ́n sọ ni pé no protest, yẹn ni pé kò sí ètò ìwọ́de, nípa àwọn ò fẹ́ ètò ìwọ́de o, wọ́n láwọn ò fẹ́ ètò ìwọ́de. Àwọn apá kejì, àwọn apá kejì Àwọn tí wọ́n sọ ni pé àwọn ò fẹ́ ètò ìwọ́de, pé no more protest, wípé kò sí ètò ìwọ́de o. Ohun tí.
No protest o. When the government settle us. No protest. Youth dey suffer. We dey suffer. We dey suffer, bros.
No protest. In Abuja, no protest.
Wọ́n ní no protest, pé kò sí. Wọ́n láwọn ò fẹ́ kí ètò ìwọ́de yìí kó wáyé. Wọ́n láwọn ò fẹ́ ètò ìwọ́de o. Ohun tí àwọn tó wà níbí, ohun tí wọ́n dúró lé lórí pé no protest, pé àwọn ò fẹ́ ètò ìwọ́de, nígbà àwọn fẹ́ kí ètò ìwọ́de yìí pé kí ó wáyé. Lára àwọn àkọlé tí wọ́n gbé jáde náà jẹ́ ń gbé tí wọ́n di pé àwọn ò fẹ́ ètò ìwọ́de, pé no protest. Ìyẹn ni pé ètò ìwọ́de báyìí nítorí nílùú Àbújá ó ti pín sí méjì. Àwọn kan tó wà ní àpá àlàáfíà ni wọ́n sọ pé àwọn fẹ́ kí ìjọba, wípé àwọn ṣe ìwọ́de pé kí ìjọba kó fòpin sí ìyàn, òṣì àti ìṣẹ́ tó wà lórílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n àwọn tó wà níbí yìí, wọ́n sọ pé àwọn ò fẹ́ ètò ìwọ́de o. Nígbà ètò ìwọ́de ó ti nílùú Àbújá ó ti pín sí ọ̀nà méjì báyìí: àwọn tó fẹ́ tó ṣètò ìwọ́de àtàwọn tó sọ pé wọ́n sọ fún ara mọ́ pé àwọn ò fẹ́ ètò ìwọ́de.
Nigeria will be great again.
No protest.
Nigeria will be great again. Yes. They should give Give President time.
100 days. 100 days.
They should give our president time to structure this country. We know things are hard, but our president and his cabals, they are trying hard to make sure this country will be great again. Please, I beg all Nigerians to calm down. Let's dialogue with this government. They will listen to our cry. We say no to protest. No. Protest no good. Why we say no to protest? Vandalism. Vandalism go dey. Stealing go dey. Kilikili go dey. Innocent go die. Even the poor go die. So we say no protest. No protest. Protest no good o. Let's give our president. Yes.
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ni pé ó ní pé àwọn ò fẹ́ ètò ìwọ́de rárá. Ìwọ́de nílùú Àbújá ó ti pín sí ọ̀nà méjì: àwọn kan tó fara mọ́ ètò ìwọ́de tó ń ṣe ìwọ́de lọ́wọ́lọ́wọ́ báyìí àti àwọn kan tó pé àwọn ò fẹ́ ètò ìwọ́de. Òun náà ni ó ṣẹlẹ̀ báyìí nílùú Àbújá.
My name is Patrick I'm the director of social Equity Youth Association. Yes, we are here for a peaceful protest. We don't want our president just start. Let's give him time to structure this country. We need to dialogue. If dialogue work, we don't want to fight. We don't want quarrel. Because once we protest, the innocent will die. The poor will fall. So we don't want fight. We don't want the poor to die. So we say no to this protest. Let's give President
Najeriya adalci muke nema. Adalci muke nema Najeriya. Adalci muke nema.
Ní báyìí, à ń lọ síbi apá kejì níbi tí wọ́n ti ń ṣe ètò ìwọ́de, ibi tí ètò ìwọ́de náà tó ti ń lọ lọ́wọ́, ibi tí àwọn kan ti pariwo pé ìjọba anilára ni ìjọba yìí. Ìyá ń padà sí ibi apá kejì ìyẹn ní pé gẹ́gẹ́ síwájú pé ètò ìwọ́de nílùú Àbújá ti pín sí ọ̀nà méjì: àwọn tó fi ara mọ́ ètò ìwọ́de àti àwọn tí kò fi ara mọ́ ètò ìwọ́de. A padà lọ síbi apá kejì níbi tí ètò ìwọ́de tó ti ń wáyé ní iwájú pápá ìṣeré National Stadium èyí tó wà nílùú Àbújá. Ènìyàn wa, ẹ sáà máa bá wa ká lọ àti bẹ́ẹ̀ débi tí ètò ìwọ́de tó ti ń wáyé níwájú National Stadium, ìyẹn Moshood Abiola tó wà nílùú Àbújá, ibi tí ètò ìwọ́de tó ti ń wáyé. Gẹ́gẹ́ bí a sọ yájú pé ètò ìwọ́de pín sí ọ̀nà méjì nílùú Àbújá: àwọn tí ó faramọ́ ètò ìwọ́de tó ṣe ètò ìwọ́de lọ́wọ́lọ́wọ́ àti àwọn tí ó sọ pé àwọn ò fẹ́ ètò ìwọ́de, pé ètò tí ètò ìwọ́de wáyé, àwọn ènìyàn tí ò mọ́wọ́ tí ò mọsẹ̀, àwọn ni ó fara pa, àwọn wípé ó tún lè la ẹ̀mí lọ. So ìdí nìyí tí àwọn fi pariwo pé no protest, pé àwọn ò fẹ́ ètò ìwọ́de. Ibi tí ètò ìwọ́de tó ti ń wáyé ní ibẹ̀ ní a wà yìí. Gẹ́gẹ́ bí aṣáájú pé àwọn agbófinró wà níbí yìí láti mójútó ètò ààbò. Àwọn tó ń ṣe ètò ìwọ́de tí a sọ yìí.
When you have family, you just be suffering.
Níbí ni ètò ìwọ́de tí ó ti ń wáyé ní iwájú Moshood Abiola National Stadium èyí tó wà nílùú Àbújá.
A kí yín, ẹ̀yin ènìyàn wa. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni a wà yìí, ní ìlú Òṣogbo, ní agbègbè Orísunbáre ní ìlú Òṣogbo la wà yìí, ibi tí àwọn olùwọ́de ọ̀dọ́ ti ń fi ẹ̀hónú hàn léni yìí. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń pariwo ebi ebi pẹ̀lú ìwọ́de tí wọ́n ń ṣe pẹ̀lú àkọlé oríṣiríṣi pé kí ìjọba Tinubu kó ṣàánú, kí ìjọba Tinubu tí ò bá lè ṣe mọ́ kó kúrò lórí ìjọba. Tinubu bàlújẹ́, Tinubu ò ṣe dáadáa ni wọ́n pariwo.
Ebi o, ebi o. Ebi o, ebi o. Ebi o, ebi.
Tinubu bàlújẹ́ o, ebi o, ebi, ebi o, ebi,
ebi o, ebi. Ebi o, ebi. Tinubu bàlújẹ́ o. Ebi o, ebi. Tinubu bàlújẹ́ o. Ebi o, ebi. Tinubu bàlújẹ́ o.
Tinubu bàlújẹ́ o, ebi o ebi. Tinubu bàlújẹ́ o, ebi o ebi.
Bí àwọn olùwọ́de ṣe jáde síta tí ó sì bẹ̀rẹ̀ ìwọ́de wọn, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ aráàlú tilẹ̀kùn lé wọn tí wọ́n sì sá wọlé torí wọn kò mọ tí ó lè ṣẹlẹ̀ lẹ́yìn ìwọ́de tí wọ́n ń ṣe lénìí.
Say no to bad governance. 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 Olè olè Adeleke olè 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 Tinubu olè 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 olè.
Ariwo olè olè ni wọ́n pa fún ìjọba Tinubu, tí wọ́n sì mú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà mọ́ Démọ́lá Adélékè pé olè ní gbogbo wọn. Níbo lẹ́yìn rò bí ìwọ́de yóò yọrí sí, ẹ̀yin ènìyàn wa? Ìkànnì tẹ́wọ̀n náà ni ìkànnì BBC News Yorùbá. Ìpínlẹ̀ Ọ̀ṣun la wà lónìí ní ìlú Òṣogbo. A ti wà ní agbègbè MDS báyìí tí àwọn olùwọ́de sì ń lọ pé àwọn yóò ṣe ìwọ́de káàkiri àyíká ìlú Òṣogbo lónìí.
Solidarity forever. Soso Àjàlá Adétúnjì. Ìwọ́de tèyí ní àwọn aráàlú wọ́n fi ẹ̀hónú wọn hàn nípa nǹkan tí wọ́n ń là kọjá, nípa ebi tó ń pa wá, nípa pọ́lísì tí ò bá aráàlú mu. Owó epo ti wọ́n, gbogbo wa ló ti àfẹ́sì. Eléyìí tá a ṣe jáde lẹ́yìn nìyẹn. Ẹ ṣé gan ni.
Ẹni tí ó jẹ́ adarí àwọn olùwọ́de tèmi náà ni ó ti bá wa sọ̀rọ̀ yẹn. Ìkànnì tẹ́wà náà ni ìkànnì BBC News Yorùbá. Orin tó ń jáde lẹ́nu àwọn olùwọ́de náà ni pé dandan ni àwọn ò jà fún ẹ̀tọ́ àwọn, gbogbo ẹ̀tọ́ tí ìjọba ti tẹ́sẹ̀ lé tí a bá fi ní aráàlú. Àwọn ṣetán láti gba ẹ̀tọ́ yìí padà kí ara kó lè dẹ gbogbo aráàlú pátápátá. Ẹ ti gbọ́ àwọn orin tí wọ́n kọ pé àwọn ò ní dá, àwọn ò ní dákẹ́, dandan ni káwọn ja ìjà yìí kí àwọn sì rí ẹ̀yìn ìjọba Tinubu.
Àwa ò ní dákẹ́, wàhálà la ó máa fà ó títí tẹ́tọ̀ wa ó fi tẹ̀ wá lọ́wọ́. Àwa ò ní dákẹ́, àwa ò ní dákẹ́, wàhálà la ó máa fà ó títí tẹ́tọ̀ wa ó fi tẹ̀ wá lọ́wọ́.
Gbogbo ilẹ̀kùn ilé ìtajà ló wà ní títì pa ní agbègbè MDS lọ́sọ̀gbọ̀.
Ẹ ti rí gbogbo ilẹ̀kùn ilé ìtajà pátápátá tí àwọn ọmọ Yíbò wà níbẹ̀ ló wà ní títì pa lónìí, tí àwọn ọ̀dọ́ jáde láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Ebi ń pa aráàlú, aráàlú òrò ń jẹjẹ.
Àwọn oníṣòwò òríṣẹ́ àríṣẹ́ ṣe mọ́, àwọn oníṣòwò àríṣẹ́ ṣe. Àwọn tí a jẹ́ photographer tó jẹ́ pé àwọn kámẹ́rà ní 200,000, ó di ₦1 million, ó di ₦1 million. Ẹjọ́ Tinubu àbí ọmọ lórílẹ̀‐èdè ìjọba sílẹ̀, dákun, ebi paráàlú, ìjọba ti wó kò yí ọmọ ń bá fìjọba sílẹ̀.
Ẹjọ́ tàbá lè ṣèjọba ìbílẹ̀ fún wa, ẹjọ́. Ẹjọ́ Ẹjọ́.
Tinubu olè! Tinubu olè!
Ẹjọ́.
Tinubu olè!
Tinubu, give us our birthright.
Ẹ rí àwọn ọ̀gọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tó jáde fún ìfẹ̀hónúhàn tòní. Ẹ ti gbọ́ àwọn orin àlùtà tí àwọn ọ̀dọ́ ń kọ.
You will surely deliver me. Àbí ìyàláyé ìsórí ẹ̀kẹ́kẹ́.
Àwọn olùwọ́de ti wà ní agbègbè oríta Ọláìyá báyìí. Orúkọ yín?
Orúkọ mi Musbau lorúkọ mi, Musbau Akíndélé.
Kí lẹ rí sí ìwọ́de tòní?
Ah, ìwọ́de yẹn ó para gan Ọlọ́run. Tinubu ó fi àjẹ wa, ebi ń pa wá, ebi ń pa wá, ebi ń pa wá, Ọlọ́run, ebi ń pa wá, gbogbo ló wọ́n.
Àwọn olùwọ́de ti wà ní oríta Ọláìyá tí wọn ò sì jẹ́ kí mọ́tò kó kọjá àbí ọlọ́kadà kankan tó ti dí gbogbo ọ̀nà báyìí. Àwọn ò tí mọ ibi tí ìwọ́de náà yóò yọrí sí létí tèní. Ṣùgbọ́n àwọn agbófinró gbogbo ti wà ní sẹpẹ́ tí wọn kò mira, tí wọ́n sì ń ṣọ́ àwọn olùwọ́de náà. Orin tó ń tẹnu àwọn olùwọ́de náà lónìí sí ni pé Tinubu olè, Tinubu olè.
Bí Nàìjíríà ṣe dàrú, gbogbo wa lọ lọ́wọ́ bẹ̀. Gbogbo wa lọ lọ́wọ́ bẹ̀. Gbogbo wa lọ lọ́wọ́ bẹ̀. Bí Nàìjíríà ṣe dàrú, gbogbo wa lọ lọ́wọ́ bẹ̀. Tinubu ti sọlá, Tinubu ti lọ́wọ́ jẹ. Àwa láti padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé lọ. Tinubu ti sọlá, Tinubu ti lọ́wọ́ jẹ. Àwa láti padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé lọ. Tinubu ti ṣẹ̀wá, Tinubu ti lọ́wọ́ jẹ. Àwa máa ti padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé lọ. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always